Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. This matter of Ebang Engonga ní Equatorial Guinea, màá fẹ́ ká understand nǹkan kan. Ta ló sọ fún ẹ wípé tó bá ti ní time fún ìyàwó ẹ, àwọn obìnrin míì, kò ń ṣe gbogbo obìnrin o, because àwọn obìnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin wà tó yẹ pé wọ́n ní integrity, wọ́n jẹ́ believe pé my husband is my husband. But most of obìnrin ní time tá wà yìí, kò ń ṣe ọ̀rọ̀ wípé ìyàwó mi ò ní time fún mi ni ó máa ń fà á tó máa fi ń yọ ẹsẹ̀ síta. Generally, mostly, obìnrin jẹ́ àwọn èèyàn kan tó yẹ pé wọn ò ní tẹ́ lọ́rùn lórí àwọn nǹkan kan. O ò lè ever láyé tẹ́ obìnrin lọ́rùn. Nínú nature wọn gan, you supposed to know as a man tó bá fẹ́ marry, ó ní láti nígbàgbọ́ pé kò sí bó ṣe lè tẹ́ ìyàwó ẹ lọ́rùn. The best thing fún ẹ ní pé kó understand ẹ, kó understand ibi tó weak sí. Ṣorí tíyàwó bá ti tó bá ti yàn lè, tó bá ti nẹsẹ̀ síta àbí because ọkùnrin, obìnrin bó ṣe wà yẹn, wọ́n believe pé nǹkan táwọn bá fẹ́ lọ fẹ́. Tí wọn ò bá ti ṣe nǹkan tó fẹ́ yẹn tó affect wọn, either ó mọ̀ ní o àbí o mọ̀, wọn ò lè change. That is the reality and the fact. So má believe pé because of pé, oh, tí n bá ti ní time fún ìyàwó mi, ìyàwó mi máa most of wọn ó máa fi ṣìyàn lẹ̀. Irọ́ ni o. No, no, no. Má jẹ́ káwọn kan máa gbé ẹ́ ń gógó. Ìwọ ni kó understand ara ẹ̀, ṣiṣẹ́ tó ń ṣe, because tí ọkùnrin ò bá mú owó délé, wàhálà ni. Tọkùnrin ò bá take àwọn major responsibility nínú ilé, wàhálà ni. And kí obìnrin máa ridicule ọkùnrin nínú ilé, ó máa ń frustrate most of ọkùnrin. Àwọn ọkùnrin tí kò kí máa ń sábà frustrate lọkùnrin tó care nípa responsibility. But ọkùnrin tó bá ń gbìyànjú, tó jẹ́ mọ̀ nínú ara ẹ̀ pé òun ń gbìyànjú, don't let me deceive you, ó máa feel somehow, kò ní wà happy nínú relationship yẹn. So if anybody is telling you that you don't have time for me, tó bá ní time fún, ó máa tún wú nǹkan èmi jáde tí wọ́n fún ara ẹ̀ máa tún máa wọ pé, ah, wọ́n gẹ́ yìí, kí ni problem ẹ̀? Kí ni nǹkan tó fẹ́? Obìnrin jẹ́ máa fẹ́ kíní yẹn lọ ní tí tó máa fi kú. So tí wọ́n ò bá wá rò wípé òkè mi, kí ni nǹkan tí mo lè ṣe? Nǹkan tó lè ṣe ni pé tó bá ti try possible best ẹ, má kí ẹ mọ̀. Tó bá fẹ́ sókè dilẹ̀, tó kó sókè dilẹ̀. Tó bá fẹ́ fiẹ́lẹ̀, jẹ́ kó fiẹ́lẹ̀. Tó bá ti lè ká ìyàwó ẹ pé ìyàwó ẹ ti ń ṣe ṣìnà àbí ó ti ń ka lórí kí lórúkọ ẹ, má gbà á, torí tó bá ti lè gbà padà, ó máa tún ṣe ju bẹ́ẹ̀ yẹn lọ. Ọ̀rọ̀ this Ebang guy kò ṣe anything. Mo wo most of àwọn obìnrin tó analyse kìíní yẹn, wọ́n ń sọ̀rọ̀ wípé nǹkan tó fà á ni wípé wọn kì í make, wọn kì í give time. Owó time wo nìyẹn? Ṣé ọkùnrin tó ti jáde kúrò nínú ilé láti lọ wá nǹkan tẹ́ fẹ́ jẹ, láti sanwó school, láti build ìwọ fún ara ẹ? Because anyway, in this our generation, mo like the way bọ́n obìnrin ṣe ń ronú sí i. Obìnrin fún ara wọn gan ti fẹ́, ọ̀hún náà ti fẹ́ ní owó ara wọn, wọn fẹ́ depend lórí ọkùnrin mọ́. And irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin ọkùnrin need láti sán ṣòkòtò, because nǹkan tó bá fi lè mú ìyàwó ẹ tó ti ń wà okay, tó lè ṣe anything fún ara ẹ̀, gbà pé most of them, wọn ò lè fún ọkọ ní respect. Little nu wọn tó bá train, tó bá understand, tó bá mọ bí owó ṣe rí, tóun náà ti taste owó rí, tóun náà jẹ́ padà rí owó títí ẹ̀, ló lè mọ bó ṣe máa treat ọkọ tó ò ní jẹ́ kí nǹkan tó níyẹn affect marriage ẹ̀. But nowadays, most of women náà ti ń try possible best wọn láti create pé àwọn náà fẹ́ ní owó tí wọ́n fẹ́ depend lé ọkùnrin. Ẹ wo gbogbo àwọn 400, most of over 400 tí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí, a lè sọ wípé ìyà ń jẹ most of them wọn. But kí ni nǹkan tó fà á?
Lobìnrin máa jẹ́. But the only advice tí mi máa advice ọkùnrin bíi tèmi ni wípé ìwọ tó bá ti lè káyàwó ẹ̀, don't accept her again as a wife. Don't let me deceive you, especially tó bá ti lè tó ti bímọ, tó ọmọ tó jẹ bí yẹn ti tú ẹ, wọ́n wá kọ́kọ́ fún marriage yẹn ní break náà. Maybe in the next 5, 10 years, rọra fún break. Focus on your children, ó wà very important. Make yourself happy. Tó bá ti ń ṣe yẹn, later maybe o lè wá rò pé kì í yẹ kí n remarry. Ẹni tó bá jẹ́ fẹ́ marry, ẹ kọ́kọ́ bá, because má yẹ kí n tàn ẹ́, obìnrin kan tó wọlé, the best thing tó máa kọ́kọ́ ṣe ni pé o ò lè ever mọ ìwà wọn. Wọ́n máa hide gbogbo ìwà yẹn pátá. Tóbìnrin bá kọ́kọ́ bímọ, tó bá tí obìnrin àti obìnrin bá kọ́kọ́ court, bá kọ́kọ́ wà lọ́nà, the best thing tó máa kọ́kọ́ ṣe ni pé ó máa fún ẹ ní àwọn ìwà tó yẹ pé ó máa like. Nǹkan báyìí fi lè mú ẹ tó ti wọlé fully, tó bímọ kínní, tó bímọ kejì, tó bímọ kẹta, ah, ó lè ṣe ọkọ mọ́ o. And that is the reason why tí máa ń sọ wípé tó o bá fi lè fẹ́yàwó tó ti wọlé, lẹ́yìn pé o ò rí pé ó ṣe ṣìnà, o máa manage ẹni. You keep managing the woman tọ́lọ́ máa fi yọ nípa ẹ̀yìn méjì ẹ kúrò ńbẹ̀. So the main thing is, òun fúnyàwó ẹ ní time kò túmọ̀ sí wípé tó bá tún fún time sí ju gan, á ti máa sọ fún ẹ pé, "Ah, ṣé o kì í lọ ń ṣiṣẹ́ ni?" Because it's a fact. So o gbọ́dọ̀, ìwọ fún ara ẹ, o gbọ́dọ̀ mọ nǹkan tó fẹ́. Nǹkan tó fẹ́ yẹn ló máa build relationship ẹ lé lórí. Ó fẹ́ try jẹ́ kó understand the reason why tó ṣe ń ṣe àwọn nǹkan kan. Má jẹ́ kóbìnrin affect ẹ, torí mo rí bí wíwé báwọn obìnrin ṣe ń sọ̀rọ̀, bọ́yẹn bọ́yẹn create àwọn program kan, ń jókòó mú kan wò pé àwọn ẹni yóò mọ nǹkan kan o. Ní country táwa ẹ̀, ó ní láti fún ẹ ní brain. Most of ọkùnrin guy Ebang yẹn, a lot of ọkùnrin Nàìjíríà ló ń ṣe nǹkan tó ń ṣe yẹn. Ṣe bí àṣírí títí ẹ tú ni. A lot tẹ bá dé àwọn island yẹn, láàhìlà wọ́n pọ̀ ń bẹ́ẹ̀, because àwọn obìnrin kò ń ṣe nǹkan tó wù wọ́n sí ni. Wọn ò kí ẹ̀ nípa ọkùnrin mọ́. So ìwọ tó bá jẹ́ ọkùnrin, make ara ẹ happy, focus lórí àwọn ọmọ ẹ. Tíyàwó ẹ bá ti ń ṣe somehow nínú ilé, nǹkan ẹ̀mí ti ń ṣẹlẹ̀, tó bá ti pè é lẹ́ẹ̀kan, tó advice ẹ, kí ló ń ṣe ẹ́ tó ń ṣe báyìí, tó tún try lẹ́lẹ́kejì, tó bá yìí ń ṣe gbọ́nkú yẹn sí ẹ, tó jẹ́ mọ̀ wípé òun try possible best ẹ nínú ara ẹ, má jẹ́ kí n tún ẹ ṣàrọ̀ra focus. But tó bá fi lè mú ẹ tó ti ká, má jẹ́ n tún ẹ, ọ̀rẹ́ òun sọ̀rọ̀ ẹ̀bẹ̀ o, ọ̀rọ̀ agbójú, torí tó bá gbẹ̀bẹ̀ yẹn gangan ló máa ti fún power. Tó bá gba ẹ̀bẹ̀ obìnrin pé ó ṣe ṣìnà, tó ti tẹ́jíjọ wà nílé, ló máa fún power. Ó máa ṣe lọ ni until tó bá sú àbí tó bá ní problem níbẹ̀, until tó bá ní problem níbẹ̀. So the reality and the fact is, má wulẹ̀ condole pé, oh, ẹ wọ́n ti bẹ̀ mí, wọ́n ti bẹ̀ ẹ́ fún kíni? Má ever láyé gbàrú ìyàwó yẹn padà. Ẹ wo fídíò woman tí ọkọ ẹ̀ tó lọ fi fídíò ẹ̀ hàn yẹn, bó ṣe wà yẹn, bó ṣe sorry ló sorry mọ yẹn o. Ẹ fún 3 months, tí tọkọ yẹn bá gbà padà, most of àwọn obìnrin yẹn pátápátá, I'm very certainly sure 80% wọn ló máa lose marriage wọn. 80% wọn ló máa lose marriage wọn. Èyí tó bá jẹ́ lose marriage ẹ̀, tọkọ ẹ̀ bá accept ẹ̀, kó gbàgbé, kò lè sí love mọ́ nbẹ̀. So why tó ṣe accept ẹ̀? Jẹ́ kó kúkú máa lọ. Firstly, o ti wọn kì í máa ń ronú kó tó take action. Wọn kì í máa ń ronú. Àwa ọkùnrin, nǹkan tá a bá rí màmá ló máa ń entice wa. Àwọn obìnrin, nǹkan tó bá gbọ́ ló máa ń entice wọn. Ọkùnrin tó ń entice ẹ, tó ń sọ̀rọ̀ fún ẹ, tínú wọn ń dùn yẹn, ìwọ ọkọ ẹkọ ọjọ́ lájọṣepọ̀ bí ẹ̀ẹ̀mejì àbẹ́ẹ̀ mẹ́ta, wàá rí i pé the same thing tọkọ ẹ̀ ń ṣe lòun náà máa ṣe. But bóyá mo mọ bóyá àwọn obìnrin ò kí ń fẹ́ ní brain láti ronú pé, ah, ọkọ mi ò kí ń ṣe báyìí náà, ó máa ní nǹkan kan tó fà á. Ọkùnrin ní a lot of things láti ṣe nínú relationship. Kò wá lè jẹ́ pé kó máa ní time fún ẹ every time yẹn ló máa fẹ́. Ó ní láti ní understanding pé this guy, Ó ní reason tó ṣe ń ṣe àwọn kankan. As long as tó ń take àwọn responsibility tó necessary nínú ilé, ó lè má jẹ gbogbo ẹ, ó lè jẹ bí 80%. Tó bá yẹ jẹ́ 100% náà, fine, good luck for you, for the lady. But tó bá jẹ́ pé ó ń gbìyànjú 80%, tó jẹ́ ń ṣe àwọn kankan tó nífẹ̀ẹ́, anybody lè perfect nínú relationship, but má jẹ́ kí anybody kan deceive ẹ pé ó ní láti ní time. Má ní time fóbìnrin ju o. Tó bá ní time fóbìnrin ju o, máa tẹ́. Má ní time fún obìnrin jù. Tó bá fi lè ní time fóbìnrin jù, ó máa tẹ́. Ìbẹ̀rẹ̀ títẹ́ ẹ ti ń bọ̀. Ṣiṣẹ́, work very well, torí àwọn obìnrin sí náà ti ń ṣiṣẹ́, wọn náà fẹ́ create wealth tí wọ́n fẹ́ create owó tiwọn. Bó ṣe jẹ́ kó rí nìyẹn, ká lè help ara wa. But gbogbo ọkùnrin tó bá wà ní generation sí, tó bá marry, tíyàwó ẹ bá ti ń bí ìdòwò, ṣá accept pé ó lè máa fún ẹ ní respect ẹ. Try láti fún ara ẹ ní happiness, torí the only thing tó máa ń jẹ́ káwọn ọkùnrin feel on top nínú relationship, nínú marriage, òun ni kí obìnrin respect ẹ. Tóbi bá ti respect ẹ, ó ti tán. It's not about love. Respect tóbìnrin bá ní fọkùnrin, ó máa ń jẹ́ kí inú ọkùnrin dùn nínú relationship. Àwọn náà jẹ́ mọ̀ bẹ́ẹ̀, wọ́n máa mọ̀ máa disrespect ẹ̀yìn anyway. So lórí gbogbo nǹkan tí mo sọ ni pé má jẹ́ kẹ́ni body náà, obìnrin tó ń sọ̀rọ̀ sí pé kíní kan, má jẹ́ kó deceive. Kò sí bó ṣe lè ní time fóbìnrin. Most of them, wọn tó bá fẹ́ ṣe, wọn á ṣe. Gbogbo obìnrin kọ́ ló ń ṣe ṣìnà o. Ẹ má ṣe mí gbọ́, gbogbo obìnrin kọ́ ló ń ṣe ṣìnà. Wọn èmi wà tó yẹ pé wọ́n tún pé sẹ́ ọkọ mi nìkan ló máa gorí mi, but àwọn ẹlòmíì wà, wọ́n yọ̀ dí kiri ni. Kọ́ ló ń ṣàánú. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.